Ma. Ah, Ìyá Aládùúrà, ẹ ṣé gan ni ma. We love you. Mama, thank you so much, ma. Ah, Ìyá Aládùúrà, ẹ ṣé gan ni ma. We love you. Mama, thank you so much, ma. Ah, Ìyá Aládùúrà, ẹ ṣé gan ni ma. We love you.
Gbajúgbajà òṣèré onítíátà wa Fúnkẹ́ Akíndélé ọ̀làrí tó lọ visit Mobímpé àti Lateef Adédìméjì tó lọ kí wọn for the arrival of their triplets. Fúnkẹ́ busy látọjọ́ ìní kò ṣe lọ. Àtìrí tó ti post wọn sórí Insta story ẹ̀, ó ti celebrate wọn, ti kí wọn congratulation. Àmọ́ nísìnyí ó ṣẹ̀ṣẹ̀ wá lọ kí wọn nílé, ó dẹ̀ náà nífẹ̀ẹ́ wọn gidi gan. Ó ní Ọlọ́run ọba àwọ̀ àdàsí. To everyone coming across our channel for the first time, ẹ tún máa bá a subscribe. I love you so much. Ẹ bá ṣe ń celebrate new award Lateef Adédìméjì àtúnkí àwọn trip. Ìdùnnú ṣubú layọ̀ fún Lateef Adédìméjì àti Mobímpé. A big congratulations to him for his awards nínú fíìmù rẹ̀ Lísàbí as the best indigenous film in West Africa. Ah, Lísàbí yẹn dùn o. Àná ni AMVCA tí wọ́n ṣe award night wọn, 12th edition. A rí àwọn Nollywood actors and actresses tí wọ́n wá síbi ibẹ̀. Ibi tí Lateef ti múra lélẹ̀ láti lọ síbi award yẹn torí wọ́n ti already nominate fíìmù Lísàbí. So ẹ̀dẹ̀mú káwọn tó bá ti nominate iṣẹ́ wọn, àwọn náà ó di dandan kó múra, kí wọ́n ró dẹ́dẹ́, kí wọ́n kọ̀ dúdú, kí wọ́n wà níbi bẹ́ẹ̀. So Lateef lọ lánàá, àwọn fans bẹ̀rẹ̀ sí ń kí wọ́n pé àti ẹ̀yọ ayọ̀ mọ́ lọ́wọ́ week yìí náà ni wọ́n ṣèkó mọ́ tá a ṣe ń celebrate lọ́wọ́. Àbàbà àbẹ́ta, báwo lẹ ṣe feel now? Báwo lẹ ṣe ń ṣe ń sìn? Báwo lẹ ṣe ń cope with this new era? Lateef ní it has not been easy o, òun ti ní sleepless night, ọrùn tiẹ̀ ti gùn gan sef, owó táwọn ti náà ń ṣe kékeré, gbogbo aládé mọ̀ ẹ̀ wípé yes, bó ṣe máa ń rí náà nìyẹn. Ìyẹn la ṣe ń sọ lọ́wọ́ o. So bí wọ́n ṣe wá wà nínú hall yẹn tí wọ́n ti ń fáwọn èèyàn náà ní award tí wọ́n ẹ̀ lára àwọn tí wọ́n nominate, Lateef wà lára àwọn tó win yàn. Bó ṣe fún Lateef l'award báyìí, he was so happy and excited. Àwọn fans dẹ̀ ti ń kí, wọ́n ti ń celebrate ẹ̀ pé ah, Mr Lateef, tí kò bá ṣe pé Mobímpé ẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n bá jọ wá títí last year náà, wọ́n jọ wá, wọ́n jọ lọ síbẹ̀ ni, wọ́n jọ máa ń lọ ní gbogbo àwọn outing báyìí, wọ́n jọ máa ń lọ papọ̀ bọ̀ torí pé Mobímpé ẹ̀ṣẹ̀ bímọ, so Lateef nìkan ni ó wá lánàá. A rí àwọn colleagues bí wọ́n ṣe celebrate in the likes of Ọdúnládé, Fẹ́mi Adébáyọ̀, Tóyìn Abraham, Wùmí Toríọlá, Kìkì and many more. Our Nollywood stars are all present at the event yesterday. So ara àwọn tí wọ́n fún ní award, Ìyá Ṣọlá Ṣọ́bọ̀wálé, veteran actress wa, wọ́n fún náà ní award. Ah, inú wọn náà dùn. AMVCA ṣẹ́rí bóyá àwọn náà tiẹ̀ ti ń ṣe bí Grammy Award mi tí ẹ mọ̀. Ìgbà tí wọ́n pe Lateef lélẹ̀ wípé fíìmù Lísàbí ó ti win ni o, inú rẹ̀ dùn, ó sáré lọ sí stage láti lọ gbà. Bó ṣe gbà tán báyìí, ó náà dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize ẹ̀, wọ́n appreciate wọn. Award yìí òun dedicate sí Mobímpé, to the woman who will always tell me to go and do it, that you succeed, and to the woman who gave me three king, three triplets. Òun lòún fún ní award pé Mobímpé lòún fún. Òun dẹ̀ appreciate gbogbo àwọn cast and crew, àwọn director tí wọ́n support wọn papọ̀ fún fíìmù Lísàbí yẹn. Ah, fíìmù yẹn dùn. Orí Netflix ló wà. In case tẹ́ bá ti wò, I've watched the movie, very very interesting, Lísàbí movie. Àwọn kọ́dà àwọn míì tẹ̀ ní pé cinema standard ló yẹ kó gbé lọ, bọ̀ Netflix ni wọ́n gbé sí. Tìdùnnú tayọ̀ ni Lateef fi gba award yìí o, tó dẹ̀ mú lọlé. Ó dẹ̀ appreciate gbogbo àwọn tó ti ń support ẹ̀ nínú career ẹ̀ látọjọ́ yìí. Congratulations to him. If you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tún máa bá wa subscribe. Àwọn trending news tó máa ń lọ ní agbo òṣèré ní tíátà wa àti bàbá máa ẹ máa bá wa stay tuned. Congratulations to Lateef. He was so happy and excited. God bless their triplet. Àwọn fans náà celebrate.